Ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ló tọ́ sí, ọmọ alẹ́ máa pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ló tọ́ sí? Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ta ni ó pàtàn lé pípé? Ta ni ó pàtàn lé pípé? Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ní? Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ní? Kọ́mọ alẹ́ máa pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ta ni ó pàtàn wa? Yóò ṣòun tí a fẹ́ ó, ẹ̀já dìbò fún kó wọlé, kó wọlé o. Yóò ṣòun tí a fẹ́, ẹ̀já dìbò fún kó wọlé. Yóò ṣòun tí a fẹ́, ẹ̀já dìbò fọmọ akin. Kí Ìbàràpá wa lè tún dùn sí, ẹ̀já dìbò fàdéwálé. Ìbàràpá wa lè tún dùn sí, ẹ̀já dìbò fàdéwálé.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ló tọ́ sí?
Òun ló tọ́ sí òun.
Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Adétòkunbọ̀ ọmọ gidi ni. Adétòkunbọ̀ ọmọ gidi ni. Adétòkunbọ̀ ọmọ gidi ni. Kì í sọ̀rọ̀ kó fọwọ́ bójú. Adétòkunbọ̀ ọmọ gbogbo wa. Kì í ṣàdéhùn kó tún yípo, ó ṣe fọkàn tán. Kì í ṣàdéhùn kó tún yípo, ó ṣe fọkàn tán. Ẹ̀jẹ̀ ó débẹ̀, ọmọ rẹ̀ ni. Kí Ìbàràpá wa lè tún dùn sí, ẹ̀jẹ̀ àdìbò fọmọ akin.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ọmọ onílẹ̀ ni. Kọ́mọ alẹ́ má pàtọ́ tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni o. Kọ́mọ alẹ́ má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni. Ẹjẹ́ àdìbò gbé kọ́lé Adétòkunbọ̀ ọmọ gbogbo wa. Ẹjẹ́ àdìbò fún kọ́lé Adétòkunbọ̀ ọmọ gbogbo wa. Kí Ìbàràpá wa lè tún dùn sí, ẹjẹ́ àdìbò fọmọ akin.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ọmọ onílẹ̀ ló tọ́ sí òun. APC ní tiwa, ẹgbẹ́ tó gbà yìí tó kárí ayé. APC ní tiwa o, ẹgbẹ́ tó gbà yìí kárí ayé. A ó fi gbálẹ̀ gbá gbogbo wọn, ẹgbẹ́ APC ní bàbá.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ló tọ́ sí?
Ọmọ onílẹ̀ ní o.
Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
APC ní tiwa, ẹ̀bà APC ní tiwa, ẹgbẹ́ tó gbà yín kárí ayé o. APC ní tiwa, ẹgbẹ́ tó gbà yín kárí ayé. A ó fi gbálẹ̀ gbá wọn dalẹ̀ o, a ó fi gbálẹ̀ gbá gbogbo wọn. APC ní bàbá wọn.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ ló tọ́ sí?
Ọmọ onílẹ̀ ní o.
Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
House of Assembly, Ìbàràpá Central, North State Constituency, Adétòkunbọ̀ ló tọ́ sí. Ẹ má fàbò sí ṣe é, kò lè bá rọrùn ni. Ẹ má fọ̀tẹ̀ ṣe ó, kò lè bá rọrùn o. Ìbàràpá wa lè tún dùn sí, ẹ̀jẹ̀ àdìbò fọmọ akin. Ìbàràpá wa lè tún dùn sí, ẹ̀jẹ̀ àdìbò fẹ́ni tiwa.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ Kọ́mọ àlè má pàtàn
Ta ni ó pàtàn Ọmọ àlè má pàtàn tiwa o.
Ọmọ ọkọ ni.
Ìdàgbàsókè ìlú wa, ìdàgbàsókè ìlú wa, ká fọkànbalẹ̀ á tó wa lọ́wọ́. Ìdàgbàsókè ìlú wa, ká fọkànbalẹ̀ á tó wa lọ́wọ́. Ọlọ́pọlọ pípẹ́ láde wálé owó mọ̀kẹ́ èèyàn ò lọ́gbọ́n lórí. Kí Ìbàràpá wa lè tún dùn sí, ẹ̀jẹ̀ àdìbò fọmọ akin.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀ Kọ́mọ àlè má pàtàn tiwa, Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
Ọmọ onílẹ̀ ni ó. Good representation, accountability, welfare protection, and youth empowerment, sustainable security, Adétòkunbọ̀ la fi fún.
Ta ni ó pàtàn lé pípé ọmọ onílẹ̀
Ọmọ onílẹ̀ ló tọ́ sí, ló tọ́ sí o.
Adétòkunbọ̀ ọmọ ọkọ ni.
APC yìí ga, èmi náà á ga. Olówó ní APC, èmi náà á lówó.
APC ga, èmi náà á ga.
Èmi náà á ga ò, Àníkẹ́ o.
Èmi náà á lówó.
APC ga, APC, èmi náà á lówó.
APC ga,
Ó ga, ó ga.
Olówó ní APC, èmi náà á lówó.
Ọláìdé Àbàsì o, ẹ ṣé àdúpẹ́. Ọ̀túnba Adémọ́lá Òjó, ẹ ṣé àdúpẹ́. Aṣíwájú Olúṣọlá ọmọ Àyàndélé ẹ̀rù òbodò, incoming senator 2023. APC yìí ga, àwa náà àga sí. Olówó ní APC, àwa náà àlówó lọ́wọ́.
APC ga, èmi náà á ga.
Èmi náà àga o.
APC, èmi náà á lówó.
Adémọ́lá Òjó ọmọ Adékúnlé, former honourable commissioner, ẹ ṣé àdúpẹ́. Tajudeen Fatayi Ayétẹ̀wọ̀, ẹ ṣé àdúpẹ́ o. Honourable Túnjí ọmọléwùmí Jàǹbẹ̀lẹ̀, APC ga, Babalọ́lá Ìbíyọ̀sí Alájà Fàṣìlà, woman leader gbogbo wa o. Honourable Tajudeen àmọ́ ẹ ṣé o. All party leaders, gbogbo yín láàkì láyé nìkan sílẹ̀ o. APC yìí ga o, àwa náà wá ga. Olówó ní APC, èmi náà wà lówó lọ́wọ́.
APC ga, èmi náà
Ó ga, ó ga, ó ga.
Èmi náà á lówó.
Ọlọ́run wa lè kúrò lọ́dọ̀ wa, Ọlọ́run wa lè kúrò lọ́dọ̀ wa. Ẹni bá wà lápapọ̀ tó lóun fẹ́ tú wa ká, Ọlọ́run wa lè kúrò lọ́dọ̀ wa.
Ọlọ́run wa lè kúrò lọ́dọ̀ wa.
Kúrò lọ́dọ̀ wa o.
Wa lè kúrò lọ́dọ̀ wa.
Ọlọ́run wa lè.
Lápapọ̀ tó lóun fẹ́ tú wa ká.
Ẹni tó lóun fẹ́ tú wa ká o.
Kúrò lọ́dọ̀ wa.
Ọlọ́run jẹ́ oko kókó bí àjọ ni o. Ọlọ́run jẹ́ oko kókó bí àjọ ni. Ẹni bá ní lánìyàn pé ká burú ó ṣe wá, Ọlọ́run jẹ́ oko kókó bí àjọ ni.
Ọlọ́run wa lè kúrò lọ́dọ̀ wa.
A lè kúrò lọ́dọ̀ wa.
Kúrò lọ́dọ̀
Gbogbo ẹgbẹ́ APC pátápátá ní Ìbàràpá o.
Tú wa ká. Ọlọ́run wa lè kúrò lọ́dọ̀ wa.
Adéwálé ló ní bòyó, ẹgbẹ́ ẹgbẹ́ fún. Adéwálé ló ní bòyó. Adétòkunbọ̀ ló ní bòyó. Ọmọ Toríọlá ló ní bòyó. Aláìlá ló ní bòyó. APC ló ní bòyó. Ẹgbẹ́ ẹgbẹ́ fún. Ẹgbẹ́ ẹgbẹ́ fún. Aláìlá ló ní bòyó. House of Assembly o. Bóyá èmi á dìbò fún. Aláàánú èèyàn ni. Aláforítì mà ní o. Ọmọlúwàbí